Ẹni mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga fún ìyanu, a gbé ọ ga fún ògo ńlá, a gbé ọ ga fún ẹwà rẹ. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbàyìn. Ọlọ́run àtọ̀wá o, lórúkọ Jésù, Olúwa jẹ́wọ́ agbára rẹ. Lọ́wọ́ báyìí, lórúkọ Jésù, Olúwa jẹ́wọ́ agbára rẹ. Nínú ayé ẹnìkankan, lórúkọ Jésù, Olúwa fagbára rẹ hàn. Nínú ayé ẹnìkankan, lórúkọ Jésù, Olúwa jẹ́wọ́ agbára rẹ. Nínú ayé ẹnìkankan, lórúkọ Jésù, Olúwa bú jáde. Lọ́wọ́lọ́wọ́ báyìí, lórúkọ Jésù, Olúwa bú jáde. Lọ́wọ́lọ́wọ́ báyìí, lórúkọ Jésù, Olúwa fagbára rẹ hàn. Olúwa járí ọ. Olúwa járí ọ. Lónìí, bàbá, járí ọ. Jésù, járí ọ. Fi ìṣẹ́gun rẹ hàn fún ayé wa. Fàánú rẹ hàn lọ́wọ́lọ́wọ́. Olúwa, fi ìṣẹ́gun rẹ hàn. A fẹ́ rí Ọlọ́run ìyanu lórúkọ Jésù. Olúwa, fi ìṣẹ́gun rẹ hàn. Olúwa, fi ìṣẹ́gun rẹ hàn. Nínú ayé ẹnìkankan, lórúkọ Jésù, Olúwa, fi ìṣẹ́gun rẹ hàn. Nínú ayé ẹnìkankan, lórúkọ Jésù, Olúwa, fi ìṣẹ́gun rẹ hàn. Olúwa, fi ìṣẹ́gun rẹ hàn. Jẹ́ á rí ọ, bàbá. Jésù, náwó ìyanu. Jẹ́ á rí ọ, bàbá. Jésù, náwó agbára. Jésù, náwó ìyanu. A ó sì máa gbé ọ ga. Jésù Kristi Olúwa wa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Jésù fún wa yìí o. Ẹ ká gbéga fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run yọ̀ǹda fún wa lónìí láti wá síwájú ẹ̀ láti mójúbọ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mọ̀ ṣeun. Ìwọ lálágbára mi, ìwọ olùdáǹdè mi. Gbogbo ènìyàn, jẹ́ ká yin Jésù fún iṣẹ́ ìyanu rẹ̀ o. Ẹ ká yin Jésù fún iṣẹ́ ògo rẹ̀ àti iṣẹ́ ẹwà rẹ̀. Pé Olúwa ṣeun o. Pé Olúwa ṣeun o. Pé Olúwa ṣeun o. Ní gbogbo ọ̀nà ó ṣe fún mi. Ní gbogbo ọ̀nà ó ṣe lórí ayé mi. Ní gbogbo ọ̀nà ó ṣe lórí ayé àwọn ọmọ mi. Ní gbogbo ọ̀nà ó ṣe lórí iṣẹ́ mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí bó ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Tí ènìyàn bá mọ núrò yóò mọ pẹ́ dúró. Fẹ́ ká mọ orí Ọlọ́run lónìí. Fẹ́ ká mọ orí Jésù yìí, ohun tó ń ṣe lórí ayé wa. Jésù ó mà ṣeun o. Olùgbàlà ó mà ṣeun o. Fẹ́ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run alààyè. Fẹ́ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí. Ọba tó ń bá wa ṣe, ọba tó ń bá ọ gbé ẹrù rẹ láyé. Jésù ó mà ṣeun o. Jésù ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ó ṣeun o. Bàbá, ó ṣé o. Jésù, ó ṣeun o. Bàbá, ó ṣé o. Jésù, kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Gbẹ̀rún a kò mà tó fún ìrà. Ó ṣé o. Jésù, ó ṣeun o. Bàbá, ó ṣé o. Jésù, ó ṣeun o. Bàbá, ó ṣé o. Jésù, kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò mà tó fún ìrà. Ó ṣé o.
Fi fún bàbá, ẹ fi fún, òun ló ní gbogbo ògo. Ó ẹ fi fún, òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún kábíyèsí bàbá, ẹ fi fún, òun ló ní gbogbo ògo. Ẹ fi fún, òun ló ní ògo. Bàbá mímọ́, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, Olúwa ló ní àtọ́lá o. Ẹ á bàbá mi sá, ẹ fi fún kábíyèsí, òun ló ní o. Ó ṣe bàbá, ẹ fi fún, òun ló ní gbogbo ògo. Kábíyèsí, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún bàbá mi sẹ́, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ fi fún, òun ló ní o. Ẹ fi fún, òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún bàbá, ẹ fi fún, òun ló ní o. Kábíyèsí, ẹ fi fún, òun ló ní o. Ṣé bí Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún bàbá mímọ́, ẹ fi fún, òun ló ní o. Ẹ fi fún, òun ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, Olúwa ló tọ́lá o. Ẹ fi fún. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Jésù kúrú o mọ̀ ṣeun. Olúwa, mo dúpẹ́ fún àánú tó fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí o, àánú tí mo rí gbà ní gbogbo ọ̀nà. Bí kò máa ń ṣe pé Ọlọ́run tó wà nípa tiwa, kí la bá máa wí? Òun ló kú wà nípa ti ayé rẹ tí òjò fi ojú fi tì ọ́. Òun ló wà nípa ti ayé rẹ tí ò jẹ́ káyé kó gbé ọ ṣánlẹ̀ o. Bẹ́ẹ̀ ká fi gbogbo ọkàn wa dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ìgbàlà ọkàn rẹ kọ́ èyí tó ṣe é gbé níwájú rẹ̀. Ọba tí òjò sọnù, ọba tí ò jẹ́ o rámáyé. Ah, Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìní máa fi san oore rẹ̀ bàbá. Ìní máa fi san oore rẹ̀ ọmọ. Kí ni máa fi san oore rẹ̀ mímí máa o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo ní kí ni máa fi san oore rẹ̀ bàbá. Bàbá mi máa kí ni máa fi san oore rẹ̀ ọmọ. Kí ni máa fi san oore rẹ̀ mímí máa o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ó mà ṣeun mi, Mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣó o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Ó mo màmá pẹ́ wá, mo màmá pẹ́ wá, mo màmá pẹ́ wá. Mo màmá pẹ́ wá, mo màmá pẹ́ wá, mo màmá pẹ́ wá o bàbá. Jésù mi o, ah, ó ṣé o, alágbára, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Mo ní kó dúpẹ́ lọ Jésù. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Jésù mi o, ó ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ọlọ́run ìyanu mà ṣeun o. Ọlọ́run ìyanu mà ṣeun o. Jésù mà ṣe fẹ́ kó dúpẹ́ lọ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin tẹ́ wà ẹ ṣe pé àkókò wa ó yàtọ̀ lẹ́ni, kò ṣe àkókò tó ẹ̀ka gbàdúrà lẹ́ni rèé. Ẹ̀ ò bá lo àǹfààní yẹn láti sọ fún àwọn yẹn pé àdúrà ti bẹ̀rẹ̀ o, ẹ wọnú àdúrà wa o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ ò Jésù ó mà ṣeun, Jésù ó mà ṣeun, Jésù ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, mo gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù, polú o ṣeun, polú o ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Olúwo ṣeun fún o tó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, fún ìyanu tí wọ́n rí gbà lónìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, polú o ṣeun fún ìyanu rẹ èyí tí ó fún mi. Mo mọ̀ pé ó fún mi ní ìyanu. Mo mọ̀ pé ò ní jẹ́ kí n wá ọ lásán lónìí, pé ó bá mi pàdé lọ́wọ́ ìyanu rẹ. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó po orúkọ Jésù. Olúwa, mo ti dé o. Ọlọ́run, ẹ̀ṣẹ̀ mi dáríjì mi, kó ṣàánú fún mi. Ọlọ́run, gbogbo àṣídè mi gbogbo, Olúwa dáríjì mi, kó ṣàánú fún mi, jẹ́ n ráàánú gbà. Olúwa, jẹ́ kí n rí àánú gbà léni. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé mi wá. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ àánú Ọlọ́run. Ọwọ́ Olódùmarè wọnú ayé mi wá. Ọwọ́ àánú rẹ lórúkọ Jésù wọnú ayé mi wá. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé mi wá. Béèrè fún ọwọ́ àánú Ọlọ́run lórúkọ Jésù kó máa bọ̀. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀. Ọwọ́ àánú lórúkọ Jésù máa bọ̀. Ọwọ́ àánú Ọlọ́run Jésù máa bọ̀. Jésù masato liadagabo. Fẹ́ kó béèrè fún ọwọ́ àánú. Ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ lọ́wọ́lọ́wọ́. Jésù ó mà ṣeun o. Ọwọ́ àánú rẹ kó máa bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Alágbára lọ lọ́rùn mi. Alágbára ní Jésù mi. Ó dáyé àti àtẹ̀kùn rẹ̀ níkàáwọ́, kó má ṣe ohun tí kò lè ṣe. Alágbára ní, alágbára lọ lọ́rùn mi. Bàbá mi má alágbára ní Jésù mi. Ó dáyé àti àtẹ̀kùn rẹ̀ níkàáwọ́, kó má sóhun tí kò lè ṣe. Alágbára ní, alágbára lọ lọ́rùn mi. Mo ní kò dúpẹ́sẹ́. Alágbára ní Jésù mi. Ó dáyé àti àtẹ̀kùn rẹ̀ kàwọ́, kó má sóhun tí kò lè ṣe. Alágbára ní, alágbára lọ lọ́rùn wa. Kábíyèsí sẹ́. Alágbára ní Jésù mi. Ó dáyé àti àtẹ̀kùn rẹ̀ níkàáwọ́, kó má sóhun tí kò lè ṣe. Mo ní kó dúpẹ́ sá. Alágbára lọ lọ́rùn mi, ọba ògo.
Agbára ní Jésù mi o, ó dáyé àti àtẹ̀kùn rẹ̀ níkàwọ́. Kó má sóhun tí kò lè ṣe, kó má sóhun tí kò lè ṣe, ó má sóhun tí kò lè ṣe.
Ó porúkọ Jésù. Ọlọ́run, fi àánú bẹ ayé mi wò. Àánú Ọlọ́run máa bọ̀ lọ́wọ́ báyìí nínú àdúrà tòní. Olúwa, ṣàánú fún ayé mi nínú àdúrà yìí. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Orúkọ Jésù. Olúwa, fi àánú bẹ ayé mi wò. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Olúwa, fi àánú bẹ ayé mi wò. Gbàdúrà ṣe kí ìgbọ̀ tó kó dé bá ayé mi. Olúwa, fi àánú bẹ ayé mi wò, kí ìgbọ̀ ọ̀tọ̀ kó wọnú ayé mi wá. Olúwa, fi àánú bẹ ayé mi wò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Gbogbo tí ń lé ayé mi, kẹ́ ẹ pẹ̀yìndà lónìí. Ogun tí ń bá ayé mi fínra, ní orúkọ ní àdúrà yìí, kọ́lọ́run kó ṣẹ ní àṣẹ wọlẹ̀. Olúwa, ṣẹ́ ogun mi ní àṣẹ wọlẹ̀ lórúkọ Jésù. Ogun tí ń ja ìran mi, ogun tí ń ja ọmọ, tí ń ja bàbá, nínú àdúrà yìí, lórúkọ Jésù, kó ṣẹ́ ní àṣẹ wọlẹ̀. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Orúkọ Jésù yẹn sá pé kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun ní ogun tí ń jẹ ayé rẹ ní orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí yẹn ṣe láyé, Olúwa, fún mi ní ìṣẹ́gun. Orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí ogun ayé mi lónìí. Olúwa, fún mi ní ìṣẹ́gun ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Ọmọ Ọlọ́run, béèrè fún ìṣẹ́gun rẹ ní orúkọ Jésù lọ́wọ́ ogun ènìyàn masaida kọ́líàbà, ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ọ̀tá ní orúkọ Jésù, lọ́wọ́ ogun àṣetì, lọ́wọ́ ogun àmúbọ́ ní orúkọ Jésù, àìrọ́nà lọ ní orúkọ Jésù. Ó yá, Olúwa, fún mi ní ìṣẹ́gun. Olúwa, fún mi ní ìṣẹ́gun lọ́wọ́ agbára òkùnkùn. Olúwa, fún mi ní ìṣẹ́gun orúkọ Jésù, pé kí ìṣẹ́gun kó dé bá ayé rẹ lọ́rọ̀. Olúwa, fún ayé mi ní ìṣẹ́gun. Ayé mi gba ìṣẹ́gun. Ó yá, gbà á, ó yá, gbà á, ó yá, gbà á orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun lóògùn tí ayé tó dó ti ayé mi, lóògùn àṣetì ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀. Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀ sórí ayé mi lọ́wọ́. Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀. Gbogbo ẹrù tó wọ ayé mi, Olúwa, gbé kúrò. Ẹrù ọ̀tá táyé gbé sórí ayé mi tó wọ ayé mi, Olúwa, gbé kúrò. Nínú agbára rẹ̀, kó sọ̀kalẹ̀ wá. Màyàgádò sátàlíàbò bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ wá. Ẹrù tí ayé gbé sórí ayé mi, Olúwa, gbé kúrò. Olúwa, gbé kúrò. Jésù, porúkọ Jésù sẹ́ bẹ́ẹ̀ kí Ọlọ́run kó sọ̀kalẹ̀. Olúwa, sọ̀kalẹ̀ wá. Ó màsátàlíàbà, porúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ wá.
Mo fẹ́ rí ọ o. Jésù, máa bọ̀. Mo fẹ́ rí ọ o. Ẹ̀mí mi máa bọ̀. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ o. Bàbá mi máa. Ẹ̀mí mi máa bọ̀. A fẹ́ rí ọ o. Ẹ̀mí mi máa bọ̀. Bàbá, mo fẹ́ rí ọ. Ṣí ọkàn rẹ pa. Ẹ̀mí mi máa bọ̀. Bàbá, mo fẹ́ rí ọ o. Ẹ̀mí mi máa bọ̀. Bàbá, a fẹ́ rí ọ o. Ẹ̀mí mi máa bọ̀. Ó yá. Mo fẹ́ rí ọ o. Ẹ̀mí mi máa bọ̀. Bàbá, mo fẹ́ rí ọ o. Ẹ̀mí mi máa bọ̀. Bàbá, mo fẹ́ rí ọ. Ẹ̀mí mi máa bọ̀.
Ó porúkọ Jésù. Agbára ẹ̀ máa bọ̀ wá sórí ayé mi láti já ogun ayé mi.
Máa bọ̀ wá láti bà gbogbo ète òkùnkùn jẹ́. Agbára ẹ̀mí máa bọ̀ wá láti yí gbogbo agbára ọ̀tá dànù. Agbára ẹ̀mí máa bọ̀ wá láti fún mi ní ìṣẹ́gun lónìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, agbára ẹ̀mí máa bọ̀. Mratali sọ́tàlíà. Agbára ẹ̀mí máa wọnú ayé mi wá láti já gbogbo ogun, láti já gbogbo ìdè. Agbára ẹ̀mí máa bọ̀ wá láti ṣe tèmi láṣepẹ́nu àdúrà yìí. Porúkọ Jésù, kí agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá sórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Agbára ẹ̀mí má wàyí nìbà ń sàtàlíà. Agbára ẹ̀mí má ti ń gbé ogun mi, agbára ẹ̀mí má ti ń bọ ogun já. Ó yá, máa bọ̀ wá ní orúkọ Jésù sórí ayé mi, ní orúkọ Jésù sórí ọ̀nà mi, ní orúkọ Jésù sórí iṣẹ́ mi. Agbára ẹ̀mí máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Orúkọ Jésù, agbára ẹ̀mí ó yá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀. Mẹ́kọ̀ọ́ bè fún agbára ẹ̀mí yẹn. Agbára Ọlọ́run máa bọ̀ wá o ní orúkọ Jésù. Agbára Ọlọ́run máa bọ̀ wá. Màsídà kúrà bàkálì òsídà. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù, agbára Ọlọ́run máa bọ̀ wá sórí ayé mi lọ́wọ́. Agbára ẹ̀mí máa bọ̀ wá ní orúkọ Jésù sórí ọ̀nà mi. Ọba Ọlọ́run, pọ̀ orúkọ Jésù, kí Ọlọ́run kó gbé ọ wọ̀. Olúwa gbé mi wọ̀, Olúwa gbé mi wọ̀, Olúwa gbé mi wọ̀ bí iná ni. Olúwa gbé mi wọ̀ bí iná sẹ́. Olúwa gbé mi wọ̀, gbé iṣẹ́ mi wọ̀, gbé ayé mi wọ̀, gbé ọ̀nà mi wọ̀. Ọba Ọlọ́run, bè fún agbára, agbára tó ṣe tiẹ̀, agbára tó fi lu àlùyọ, agbára tó fi rí tiẹ̀ gbà láyé ní orúkọ Jésù. Agbára náà kó wọnú ayé mi ní orúkọ Jésù. Agbára Ọlọ́run wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá. Orúkọ Jésù, agbára ńlá kó wọnú ayé mi wá, agbára ńlá kó wọnú ayé mi wá. Rèkà alia sídà. Orúkọ Jésù, agbára Ọlọ́run wọnú ayé mi wá, agbára Ọlọ́run wọnú ìrìn àjò mi lọ. Agbára tí ó fún ọ ní ìṣeré rẹ ó mà á lì sídà, agbára tó fi jẹ́ kó lu àlùyọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ orúkọ Jésù. Ọlọ́run, mo ti dé ọ̀dọ̀ rẹ. Àní agbára Ọlọ́run wọnú ayé mi wá, kó gba tèmi fún mi lónìí. Má jẹ́ ń wá lásán. Má jẹ́ ń wá lásán, má jẹ́ ń wí lásán. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Máàlì protaliabo ṣe tẹ̀lé bò. Agbára Ọlọ́run yọ lórúkọ Jésù, ṣe tèmi lónìí. Agbára Ọlọ́run wá eré kèmí kan fún mi. Mo fẹ́ bọ́, mo fẹ́ dẹni gíga. Rìkàpálì àbàwò, mo fẹ́ gbé ohun rere ṣe. Agbára tí ò jẹ́ kí èèyàn ṣe rere láyé, agbára òkùnkùn ni o. Ọ̀pọ̀lọpọ̀ yóò máa rá bàbà ni, yóò máa rá bàbà, yóò máa rá bàbà. Agbára tó ní kó mọ yí lójú kan ròkò púra kàpàyà. Agbára tí ò fẹ́ kó tẹ̀síwájú, agbára náà kó ṣègbè. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ yìí sórí ayé mi, kó gbà tèmi fún mi ní orúkọ Jésù. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá, kó gbé mi lọ síbi ayọ̀ mi sẹ́ ní orúkọ. Àbíbi tó wà yẹn ò sú ọ, àbí tí kò bá sú ọ, ó mi kàlí àbàbò. Orúkọ Jésù, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá orúkọ Jésù. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá, ó yá, ṣe tèmi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, jẹ́ ká gbára ẹ kó ṣe tèmi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Gbàdúrà àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Fagbára rẹ ṣe tèmi o. Fagbára rẹ ṣe tèmi, bàbá. Fagbára rẹ ṣe tèmi o.
Ṣé ọkàn rẹ payá?
Fagbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé. Kó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ọmọ Ọlọ́run sá, fagbára rẹ ṣe tèmi o.
Ṣé ọkàn rẹ payá sẹ́?
Fagbára rẹ ṣe tèmi. Ó yá, bàbá mímọ́, fagbára rẹ ṣe tèmi o. Fagbára rẹ ṣe tèmi. Ó kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi.
Àdúrà ló ń gbàṣẹ.
Ó ní fagbára rẹ ṣe tèmi o lórúkọ Jésù. Fagbára rẹ ṣe tèmi o.
Láyé.
Kó dára fún mi lọ́run, kó ní mi kó yẹ fún ìgbàlà, bàbá rẹ̀ ṣe. Ayé mi kó yẹ fún ìgbàlà bá ó yà lára ṣe tè. Ayé mi kó yẹ fún ìgbàlà bàbá rẹ̀ ṣe tèmi. Ayé mi kó yẹ fún ìgbàlà bàbá rẹ̀ ṣe. Orí mi kó yẹ fún ìgbàlà bàbá rẹ̀ ṣe tèmi.
Ó forúkọ Jésù nínú àdúrà iṣẹ́. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, fà mí kúrò nínú kòtà ayé ju ayé mi sí, má jẹ́ n bá lè kú. Ọ̀pọ̀lọpọ̀ bá kú o. Mo sọ arábìnrin kan, mo ní ó jìyà, wọ́n ní ó jìyà títí títí gbàtọ́ ní tó ló lọ, wọ́n ní ó dẹ̀ jìyà tó, ṣùgbọ́n kò jáde nú ẹ̀. Ó dẹ́ kó bọ́ lọ́wọ́ tiẹ̀ lónìí. Olúwa, fi agbára rẹ fà mí jáde oògùn èpè káì màkàlì sídà. Olúwa, fagbára rẹ fàyè mi jáde lọ́wọ́ àìní, lọ́wọ́ ìtìjú. Agbára lórúkọ Jésù, fàyè mi jáde lọ́wọ́ àṣetì. Ayi màkàlì sídìbò kábùrù àkọtàlíà. Gbogbo agbára tí ò fẹ́ kí n wọ́ bí rí mi láyé, gbogbo agbára tí ò fẹ́ kí n gbóhùn láṣẹ, gbogbo agbára tí ò fẹ́ kó dáwọ́ lé kó yọrí rẹ̀ rúkàpá sátàlíà ní agbára kó bàjẹ́. Olúwa, fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, fagbára rẹ ṣe tèmi. Olúwa, fagbára yanjú ọ̀rọ̀ mi sẹ́. Olúwa, fagbára rẹ ṣe tèmi. Agbára lórúkọ Jésù. Rapaliada ó sátàlíà ma ida oripa oripa sira kaliba. Orúkọ Jésù. Ma urupa aba sidegebo ma toliba kaliba ma toliba kataliaba ma sitoliba. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Olúwa, fi agbára ṣe tèmi ní orúkọ Jésù. Màálí brada. Ọmọ Ọlọ́run, gbàdúrà bẹ́ẹ̀ kí Ọlọ́run kó fi agbára tiẹ̀ kó ṣiṣẹ́ tiẹ̀ lónìí, kí ọ̀rọ̀ rẹ kó ní ìyanjú, ọ̀rọ̀ ayé mi kó ní ìrọ́jú. Ẹtì lórí ayé mi àti ní orúkọ Jésù, agbára ẹtì lórí ayé mi, agbára tí ò jẹ́ kó rọ́nà lọ́sẹ̀, agbára tí ò fẹ́ kó débi ayọ̀ rẹ, agbára tí ò fẹ́ kó rí tiẹ̀ gbà, ó yá, lórúkọ Jésù, Ọlọ́run fi agbára rẹ ṣẹ́gun rẹ lónìí lórí ayé mi. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ̀ orúkọ Jésù. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára ẹ̀dì ní ẹni lórí ayé mi, Olúwa ṣe láṣẹ wọlé. Orin rẹ̀ wà lọ́kàn, orin rẹ̀ wù ọ́, orin rẹ̀ wù ọ́, ṣùgbọ́n ayé ò fẹ́ kó bọ́ sí ẹ lọ́wọ́. Gbogbo kókàn mọ́ wù ọ́ ni ọkọ̀ tuntun wù ọ́, ayé ò fẹ́ kó rí gbà. Ó pọ̀ orúkọ gbogbo agbára dín lọ́wọ́ ní orúkọ tí gbogbo agbára fari ẹni sẹ́yìn láyé, gbogbo agbára dójú ti ẹni ní orúkọ Jésù, agbára lórí ayé mi kò ṣègbè. Masida kúdà kàpálíàdà màtólíàbà ó sàlúràbà ó. Àwọn Ọlọ́run, gbàdúrà ó. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára dìlẹ́ni ní orúkọ Jésù lórí ayé mi, ní orúkọ Jésù, kó bàjẹ́. Ní orúkọ Jésù, kó bàjẹ́. Gbàdúrà sí agbára náà kó bàjẹ́. Ní orúkọ Jésù, kó bàjẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára Ọlọ́run pọ̀,
Agbára Ọlọ́run pọ̀, ó lànà forí òkun, owó di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Agbára ọ̀run pọ̀, agbára Ọlọ́run pọ̀ o, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Ó yá, agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Ó lànà sórí òkun, owó di Jẹ́. Ó yá, ó lànà sórí òkun, owó di Jẹ́. Ó lànà sórí òkun, owó di Jẹ́. Ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Ó lànà sórí òkun, owó di. Ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò.
Ó lànà sórí òkun, ó wó odi Jẹ́ríkò. Ó lànà sórí òkun, ó wó odi Jẹ́ óyá. Ó lànà sórí òkun, ó wó odi Jẹ́. Ó lànà sórí òkun, ó wó odi Jẹ́. Óyá, ó lànà sórí òkun, ó wó odi. Óyá, ó lànà sórí òkun, ó wó odi Jẹ́. Ó lànà sórí òkun, ó wó odi Jẹ́ríkò. Ó lànà sórí, ọwọ́ rẹ̀ dà, ó wó odi Jẹ́. Óyá, ó lànà sórí òkun, ó wó odi Jẹ́. Ó lànà sórí òkun, ó wó odi Jẹ́rí. Ó lànà sórí òkun, ó wó odi Jẹ́ríkò. Ó porúkọ Jésù. Agbára ńlá tó fi lànà sórí òkun sẹ́, tó sọ bí tí kò sí ọ̀nà, tó sọ di ọ̀nà láyé. Òkun kò sí ọ̀nà ń bẹ̀, ṣùgbọ́n Ọlọ́run sọ di ọ̀nà. Ai makari sí dàbàkọ́lẹ̀. Agbára náà tó fi lànà sórí òkun, tó sọ di ọ̀nà, agbára náà kó lànà fún ayé mi lónìí. Agbára tó lànà sórí òkun, ètò sọ di ọ̀nà, ríkàpá òrìtàdà, agbára náà kó lànà fún ayé mi ní orúkọ Jésù. Agbára tó gbó, tó wó odi Jẹ́ríkò, tó wó tìpìlẹ̀ tìpìlẹ̀, agbára náà wó ogun ayé mi lónìí. Andeleboka palia sataya. Ò bá pọ orúkọ Jésù bẹ́ẹ̀ kí Ọlọ́run kó lu agbára náà. Agbára tó lànà sétí òkun, tó sọ òtí òkun di ọ̀nà, agbára náà lórúkọ Jésù kó lànà fún ayé rẹ lónìí. Agbára tó lànà sétí òkun, ètò sọ òkun di ọ̀nà, agbára náà kó lànà fún iṣẹ́ mi orúkọ Jésù. Agbára náà kó lànà fún ayé mi orúkọ Jésù. Agbára tó lànà sétí òkun, màyàdàbà ọ̀sàtàyà, orúkọ Jésù, agbára náà kó lànà fún ayé mi orúkọ Jésù yẹn. Agbára náà lànà fún mi, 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 agbára náà lànà fún mi. Oya, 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 oya lónìí, oya, orúkọ Jésù yẹn. Agbára tó lànà létí òkun, tó ṣe òkun di ọ̀nà níbi tí kò sí ọ̀nà, mìlẹ́ abìlà kọ́tìlìà, agbára tó sọ etí òkun di ìyàn gbẹ́lẹ̀ mẹ́sọ́ọ̀dìàbà, ní orúkọ Jésù, agbára náà ń bẹ síbẹ̀síbẹ̀. Màlíàbà kò tóliàbà mọ̀sọ̀tòlí pèrègàbò. Agbára ló pọ̀ orúkọ Jésù yẹn, pọ̀ orúkọ Jésù. Agbára náà kó lànà fún ayé mi, agbára náà kó lànà sórí iṣẹ́ mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ó ní orúkọ agbára náà kó lànà fún, agbára náà kó lànà fún mi. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára náà kó lànà fún ayé àwọn ọmọ mi sẹ́ẹ̀.
Agbára Jésù wà níbẹ̀. Agbára Jésù wà síbẹ̀ o. Agbára Jésù wà síbẹ̀. Ó Jésù mi kò rebi kan. Agbára Ọlọ́run, agbára Jésù wà síbẹ̀. Ó agbára Jésù wà síbẹ̀ o. Agbára Jésù wà síbẹ̀. Jésù mi kò rebi kan. Ó agbára Jésù wà síbẹ̀. Ó bàbá, agbára Jésù wà síbẹ̀. Bàbá, agbára Jésù wà síbẹ̀. Ó Jésù mi kò rebi kan. Agbára Ọlọ́run o, agbára Jésù wà síbẹ̀. Lórí ayé wa bàbá, agbára Jésù wà síbẹ̀ wá. Bàbá mi, agbára Jésù wà síbẹ̀. Ó bàbá o, Jésù mi kò rebi kan. Ó wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Ó yanjú ọ̀rọ̀ wa láyé o. Agbára Jésù wà síbẹ̀. Bàbá mi àgbà ńlá, agbára Jésù wà síbẹ̀. Jésù mi kò rebi kan.
Ó porúkọ Jésù. Adéyanjú òde ọ̀run ò yanjú tèmi lónìí.
Ìgbà ọ̀tun kó dé bá ayé mi. Má jẹ́ ń fele lògbà mọ́. Má jẹ́ ń fìyà lògbà. Má jẹ́ ń fi ìtìjú lògbà láyé. Láàrin àwọn àwùjọ ènìyàn láyé, Olúwa gba tèmi fún mi. Orúkọ Jésù, láàrin ọ̀rẹ́, má jẹ́ ń di kúrẹ́tẹ́. Ní orúkọ Jésù, láàrin ẹbí, má jẹ́ ń dèrò ẹ̀yìn. Ó agbára ló gba tèmi fún mi. Agbára ló yanjú ọ̀rọ̀ mi sẹ́. Rapalia sada moruka palia mokalia dalia bó sotoliaba. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ló yanjú ọ̀rọ̀ mi, yanjú ọ̀rọ̀ ayé mi, yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù yẹn, agbára ló yanjú ọ̀rọ̀ mi, agbára ló yanjú ọ̀rọ̀ ayé mi. Àní pọ̀ orúkọ Jésù, rèkàpálí àdàbò gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kẹ́ ẹ pe àwọn èèyàn wọlé. Ẹ jẹ́ ká ṣí àbó ṣe wọlé yẹn, ẹ jẹ́ ká máa ṣí. Àìdí ni pé ẹ mọ̀ pé aago 7, aago 9 ni, aago 9 la máa ń gbàdúrà yìí. Akọ̀fíìsì àkókò yìí ni o. Hallelujah. Aago 9, that mean aago 9 Eastern Time la máa ń gbàdúrà yìí. Ẹ akọ̀bẹ̀rẹ̀ lẹ́ni ni o, ṣùgbọ́n ìwọ torí orí ọ̀fẹ́ mi fẹ́ ká àwọn tí yóò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ni yóò mọ̀ pé àdúrà aago 9 ni. So ìwọ tọ́lọ́run ti fún ní oore ọ̀fẹ́ láti mọ̀, kòkòrò àpèyàn kó fọ́ kó pèyàn kó sọ fún wọn pé àdúrà yìí o, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó pọ̀ orúkọ Jésù sẹ́, àní agbá Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi sẹ́. Masaida katalia, ní orúkọ Jésù, agbá Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi, agbá Ọlọ́run yanjú ọ̀rọ̀ ayé mi sẹ́. Agbá Ọlọ́run yanjú, agbá Ọlọ́run yanjú ọ̀rọ̀ tèmi. Agbá Ọlọ́run wá tèmi rí fún mi. Agbá Ọlọ́run wá tèmi rí lọ, wá tèmi rí fún mi lónìí. Agbá Ọlọ́run mú tèmi lé mi lọ́wọ́, má jẹ́ ń bá ilé lọ. Agbá Ọlọ́run wá tèmi rí, wá tèmi rí, kó mú tèmi lé mi lọ́wọ́. Mbẹ́ kó pọ̀ orúkọ Jésù Kristi Násárẹ́tì. Agbára Ọlọ́run ó yá wá tèmi rí fún mi. Ó yá wá èrè mi, wá èrè mi kàn nínú ọdún yìí. Mo ní kó mú ayọ̀ mi lé mi lọ́wọ́. Gbogbo agbá tí ń di lọ́wọ́, gbogbo agbá tí ń dènà rẹ̀, gbogbo agbá tí ń fa ògo sẹ́yìn, gbogbo agbá tí ò fẹ́ kí o ṣe ògo ohun ògo kó farahàn, agbá náà kó bàjẹ́. Orúkọ Jésù, agbára Ọlọ́run wá tèmi rí fún mi. Rapali àṣàyà lórílẹ̀‐èdè tí mo wà yìí sẹ́, agbára Ọlọ́run wá tèmi lọ, wá tèmi rí fún mi. Agbára lórúkọ Jésù gbà tèmi fún mi. Ire mi ò bá àyà èyí ń bẹ lọ́wọ́ ènìyàn, ire mi ti ń bẹ lórílẹ̀‐èdè yìí, ire mi ti ń bẹ lọ́wọ́ ìjọba. Ó yá pọ̀ orúkọ Jésù, agbára Ọlọ́run gbàre mi fún mi. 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 Ó bá pọ̀ orúkọ Jésù pé kí agbára Ọlọ́run kó wá tiẹ̀ rí fún wa. Agbára Ọlọ́run wá tèmi rí fún mi nínú àdúrà yìí. Màkàlíàbà ó sàtà màtótóliàbà màtótóliàbà. Gbàdúrà lórúkọ Jésù. Mo ní kó pọ̀ orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́, fún mi lọ́rọ̀ sọ. Bàbá, fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ah! Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́, fún mi lọ́rọ̀ sọ. Bàbá, fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́, fún mi lọ́rọ̀. Bàbá mi máa fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi. Ó yá, lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi. Ó yá, bàbá ó, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi. Ó yá, bàbá, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi. Ó yá, lórúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi. Ó yá, gbàdúrà sẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ. Ó yá, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi. Ó yá, lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi. Ó yá, lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi. Gbàdúrà sẹ́ lórúkọ Jésù. Ó, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi. Bàbá, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi. Ayé ó béèrè sẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi. Orúkọ Jésù, Ọlọ́run fún mi ní ọ̀rọ̀ sọ láàrin àwọn àwùjọ èèyàn láyé sẹ́. Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ sẹ́, ẹnu mi jó tọrọ. Ọ̀pọ̀lọpọ̀ àfẹsọ̀ dákẹ́jọ́, kí ló ń sọ? Irú ẹ ló ń sọ, irú ẹ ló ń pè síbí ni. Ìwọ ṣé o mọ bó ṣe rí lára náà? Òkú mọ bó ṣe rí lára tó yẹ kó mọ lọ́sọ̀rọ̀ ò ní ṣe bóyá kó ṣeṣe yẹn. Ó porúkọ Jésù. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ ní orúkọ Jésù. Ẹnu mi jó tókè, jó tọrọ. Ẹnu mi jó tókè, jó tọrọ. Ojúmọ́ jó tì mí láàrún àwọn àwùjọ ènìyàn. Ọlọ́run gbà mí o ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń béèrè fún ìtìjú mi, gbogbo agbára ènìyàn tí ń béèrè fún ìtìjú, gbà ẹ fílẹ̀, ojú àtì láìpẹ́ yìí. Ọlọ́run jọ̀ọ́ gbà mí, ojú má jọ̀ọ́ tì mí. Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Olúwa fi àánú rẹ bo ayé mi láṣìírí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa fi àánú rẹ bo ayé mi láṣìírí. Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ lónìí. Porúkọ Jésù. Ẹnu mi jó gbọ̀rọ̀. Ẹnu mi jó gbọ̀rọ̀. Porúkọ Jésù yẹn. Ẹnu mi jó gbọ̀rọ̀. Porúkọ Jésù. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ lónìí. Bàbá, jẹ́ kí n lọ́rọ̀ láàrin ẹbí ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n ní ọ̀rọ̀ láàrin ẹbí. Màálì asàtọ́lìàbà ní orúkọ Jésù. Olúwa fún mi ní ẹnu ọ̀rọ̀ sọ ní orúkọ Jésù. Olúwa fún mi ní ẹnu ọ̀rọ̀ sọ. Ẹnu mi tó tókè. Bọ orúkọ Jésù yẹn. Bọ orúkọ Jésù. Olúwa fún mi ní ẹnu ọ̀rọ̀ sọ. Ẹnu mi tó tókè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ọwọ́ ènìyàn lára mi, Olúwa mú kúrò. Ọwọ́ ènìyàn fún ibi ní fún rere. Ọwọ́ èèyàn lè wà lára èèyàn fún rere o. Ẹ má jẹ́ ká ṣí. Ọwọ́ ènìyàn ó lè wà nú ayé èèyàn fún rere. Èèyàn náà ni Ọlọ́run máa rán sí ọ. Ó yẹ lọ sí lórí ọwọ́ ènìyàn kan nìyẹn. Ọwọ́ ènìyàn fún ibi, ọwọ́ ènìyàn fún ibi. Ọ̀pọ̀lọpọ̀ ayé adáwọlé ayé ẹ̀ agbe agbe lágbètì. Ayi màkàlì sí ìdàbọ̀ kọ́ bìlà o. Ọwọ́ ènìyàn ní ara mi ó sá. Ọwọ́ èèyàn lórí iṣẹ́ mi tí ò fẹ́ kó jọ, tí ò fẹ́ kó tẹ̀síwájú. Ọwọ́ ènìyàn ní ìrìn àjò mi ò wúrà àtàlẹ́ àbá ó sàtà tó ní kò sáàrin pé o ò ní rí nǹkan kan mú bọ̀. Ọwọ́ ènìyàn lórí iṣẹ́ mi nínú ayé àwọn ọmọ mi sẹ́, Olúwa mú kúrò. Ọwọ́ ebi ènìyàn, Olúwa mú kúrò, mú kúrò. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù bẹ́ẹ̀ kí Ọlọ́run kó mú ọwọ́ ènìyàn kúrò ní ara rẹ ní orúkọ Jésù. Ọwọ́ ènìyàn lórí iṣẹ́ mi, mú kúrò. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn kó bọ́ sẹ́. Ọwọ́ ènìyàn tí ń jayé mi lógun, ọwọ́ ènìyàn tí ń bá ayé mi jà, ọwọ́ ènìyàn tí fi àṣetì lọ̀ mí, ọwọ́ ènìyàn tí ò fẹ́ kí n rán rere ṣe, ọwọ́ ènìyàn tí ò fẹ́ kí n rán rere gbà, ọwọ́ ènìyàn tí ò fẹ́ káyé mi kó jọ fún rere, ọwọ́ ènìyàn sẹ́, Olúwa mú kúrò. Màlíàbà kọ́ sàtẹ́líà ní orúkọ Jésù. Mú kúrò, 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 mú kúrò. Orúkọ Jésù yẹn bẹ́ẹ̀ kí Ọlọ́run kó jọ nínú agbára rẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run jọ nínú agbára rẹ̀. Màtọ́lì àbá sídàbò kàpá màtótódì àbá ní orúkọ Jésù, nínú agbára rẹ̀ ní orúkọ Jésù. Màtàlíàbà màtọ́lì àbò kàpá. Ọwọ́ ènìyàn rẹ̀ pàṣútòlì àbá. Ó yá, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò. Gbàdúrà sẹ́. Ọwọ́ ènìyàn lórí ayé rẹ̀, ọwọ́ ènìyàn lórí ayé àwọn ọmọ rẹ̀, ọwọ́ ènìyàn lórí iṣẹ́ mi sẹ́ ní orúkọ Jésù. Olúwa mú ọwọ́ èèyàn kúrò ní orúkọ Jésù. Olúwa mú ọwọ́ èèyàn kúrò ní gbogbo ọ̀nà mi gbogbo. Olúwa mú ọwọ́ èèyàn kúrò. Ọwọ́ ènìyàn fún ibi ní orúkọ Jésù. Ọwọ́ ènìyàn fún àṣetì, ọwọ́ ènìyàn fún àmúbọ̀, ọwọ́ ènìyàn fún ìtìjú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọwọ́ ènìyàn sẹ́ tó bá wọnú ayé ènìyàn, ẹ o, tó bá wọnú ayé ènìyàn, ọwọ́ èèyàn fún ibi tó bá wọnú ayé ohun rere dànù. Gbà mí, ohun kan tí èèyàn rò pé wọ́n ní, tí èèyàn kó jọ, tí ọwọ́ èèyàn bá wọ̀ ọ́, tọwọ́ èèyàn bá wọ̀ ọ́, gbogbo ẹ̀ á sọnù lọ́jọ́ kan. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó ti ní nǹkan, tó ti ní gbogbo ẹ̀, gbàtí ọwọ́ èèyàn wọ ayé ẹ̀, ó yí dànù pápátá, ó wá di ẹni tí ò ní nǹkan kan mọ́. Ó porúkọ Jésù sẹ́, àníṣe ọwọ́ ènìyàn fún ibi ní ohun tó ń ba ohun rere jẹ́, ọwọ́ ènìyàn fún ibi ètí ń yí ohun rere dànù, ọwọ́ ènìyàn fún ibi ní orúkọ tí ò fẹ́ kí ohun rere kó jọ, ọwọ́ ènìyàn fún ibi ètí ò fẹ́ kí rí tèmi gbà, ọwọ́ ènìyàn fún ibi ètí ò fẹ́ kí rí tèmi ṣe, ní orúkọ Jésù, ọwọ́ náà, Olódùmarè gé kúrò. Orúkọ Jésù, Olúwa bá mi gé, Olúwa gé ọwọ́ ènìyàn kúrò ní ara mi fún ibi, ọwọ́ tó ń yọ ayé mi lẹ́nu, ní orúkọ Jésù, ọwọ́ tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, ọwọ́ tí ń yọ ìrìn àjò mi lẹ́nu, ọwọ́ tí ń yọ ayé àwọn ọmọ mi lẹ́nu, ọwọ́ tí ń yọ ògo mi lẹ́nu, ọwọ́ tí ọwọ́ ènìyàn ní ara mi sẹ́, Ọlọ́run gé kúrò, Olúwa mú kúrò ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àníṣe gbàdúrà bẹ́ẹ̀ kí Ọlọ́run kó mú ọwọ́ ènìyàn kúrò ní ara rẹ, ọwọ́ ènìyàn ní ìkàpà ètò ànàsórí ayé mi, ọwọ́ ènìyàn sẹ́ ètò ànàsórí ìrìn àjò mi, ọwọ́ ènìyàn sẹ́ ètò ànàsórí iṣẹ́ mi, ọwọ́ ènìyàn sẹ́ ètò ànà sínú ayé mi, ọwọ́ ènìyàn sẹ́, ní orúkọ Jésù, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Gbàdúrà sẹ́ bẹ́ẹ̀ kí Ọlọ́run kó mú ọwọ́ ènìyàn, kó mú kúrò, mú kúrò, Olùgbàlà mú kúrò, Olùgbàlà mú kúrò, Olùgbàlà mú kúrò, Olùgbàlà mú kúrò. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwa tá a ti ṣí àkíní ẹ, kí là ń ṣe? Mo ní iṣẹ́ ìwọ tó bá ti ṣí ẹ, òun ṣiṣẹ́ Ọlọ́run nìyẹn. Ìwọ tó bá ń ṣí à fídíò yẹn, òun ṣiṣẹ́ fún Ọlọ́run. Tó ń pè yẹn sínú àdúrà yìí, òun ṣiṣẹ́ fún Ọlọ́run nìyẹn. Hallelujah. Ọwọ́ ènìyàn, ó porúkọ Jésù, àdìsẹ́ Olúwa mú ọwọ́ ènìyàn kúrò. Ọwọ́ ènìyàn, Olúwa mú kúrò. Ọwọ́ ènìyàn tí ò jẹ́ kí ọwọ́ rẹ kó tó ire rẹ. Ọwọ́ ẹnìkan, gbàdúrà, ọwọ́ tí ò jẹ́ kí ọwọ́ rẹ kó tó ire rẹ, Olúwa mú kúrò lórí ayé mi. Ọwọ́ òun náwó sí, ṣùgbọ́n ọwọ́ rẹ ò tó. Ó porúkọ Jésù sẹ́, ọwọ́ ènìyàn ní ara mi, ọwọ́ ènìyàn nínú ayé mi tí ò jẹ́ kí ọwọ́ mi kó tó ire mi, ọwọ́ ènìyàn sẹ́ tí ò jẹ́ kí ọwọ́ mi kó tó ire mi, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa mú ọwọ́ náà kúrò. Olúwa mú ọwọ́ ibi kúrò lórí ayé mi sẹ́. Ọwọ́ ènìyàn sẹ́ tó fà, tó na, tó nà títí tó tọwọ́ rẹ ò tó, ọwọ́ ènìyàn tí ò jẹ́ kí ọwọ́ mi kó tó ire mi sẹ́, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Màlíàdàbò sátẹ́lẹ̀ wa ò bá porúkọ Jésù. Ọwọ́ èèyàn wọ ọwọ́ ayé Jósẹ́fù, ó da ọ̀nà rẹ̀ rú, ṣùgbọ́n wọ́lọ́wọ́lọ́ ń dá ire rẹ̀ padà fún wa ní orúkọ Jésù. Màtọ́lì àbàwọ̀ tẹ̀lé àbá porúkọ Jésù sẹ́, ọwọ́ ènìyàn sẹ́ tí ò jẹ́ kí ọwọ́ mi kó tó ire mi, tó nà títí tí ò tọwọ́ rẹ̀ ò tí ì bá, ọwọ́ ènìyàn sẹ́ ètò sún ire mi sẹ́yìn tí ò fẹ́ kí ọwọ́ mi bá, ọwọ́ ènìyàn sẹ́ tí ò fẹ́ kí ọwọ́ mi kó ríire gbà láyé, ní orúkọ Jésù, Olúwa mú ọwọ́ ènìyàn yìí kúrò. Olúwa mú ọwọ́ ènìyàn kúrò ní ara mi, ní ayé mi, lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi. Orúkọ Jésù sẹ́, Olúwa mú ọwọ́ ènìyàn kúrò. Rakapaliada la pradakataya lè prodokapa. Ọwọ́ ènìyàn tó jókòó léèrè mi sẹ́, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, Olúwa mú ọwọ́ ibi kúrò. Mọ wọ́nà, mú kúrò, Olùgbàlà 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 mú kúrò. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù, àní ọwọ́ ènìyàn tó jókòó sórí ayé mi sẹ́, ọwọ́ ènìyàn tí ò jẹ́ kí n rí oore gbà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni tó bá lọ síbi iṣẹ́, èèyàn náà ló wà ń bẹ tó fẹ́ ríṣẹ́ gbà, àbí wọ́n ní nǹkan míì ló wà ń bíṣẹ́ ni, èèyàn ló bá lọ bá ń bẹ̀. Ohunkóhun tó bá fẹ́ láyé, èèyàn ní ọwọ́ tó ò fẹ́ kó oríire sẹ́, ọwọ́ ènìyàn. Ẹlòmíì aka ọkọ̀ dídé, mi fẹ́ fún kíní yẹn ní sá, kí ni ìdí? Á ní mi kò ṣàfẹ́ fún mi, like ẹ, kò like ẹ, kò kí ni ìdí, kí ló ń ṣe? Kò sí mi kọ inú ẹ̀ kan. Mo ṣe ń wo inú ẹ̀ kan bí mi, ó ń bí mi. Mo ṣe wò báyìí, I don't mo ti rí èèyàn tó sọ bẹ́ẹ̀ gbà. Mo wá ní pé kí ló ṣe fún ẹ tó like ẹ? Ah, mi kò like ẹ ni.
Ọwọ́ èèyàn ní mi kan, gbogbo ọwọ́ tí ń bá ayé rẹ jagun, tó o fẹ́ kí ọwọ́ rẹ tó rẹ tó fà títí tó o tí rí gbà. Ọwọ́ èèyàn tí mo fari mi tí ò jẹ́ kò yẹ kó orí rẹ ò pé, orí rẹ pé ai màkàlì sídà. Orí Ọlọ́run fi ọpọlọ síbẹ̀ yẹn. Ẹ o mọ tó yẹ kó o ṣe, o mọ ipò tó yẹ kó o wà. Ẹ ní ọwọ́ ènìyàn rí kàpàlíàzà tí ò fẹ́ kí n débi tó yẹ kó tó létò fún mi láyé, ètò Ọlọ́run àti ọ̀tá tí ń bá yàn jagun. Ọwọ́ ènìyàn ní orúkọ Jésù tí ò fẹ́ kí n wọ́ bí ayọ̀ mi lọ. Ọwọ́ èèyàn lórúkọ Jésù tí ń jayé mi lógun. Olúwa ṣẹ lónìí. Olúwa gbé mi, agbógun mi gbé mi ní orúkọ Jésù. Agbógun mi gbé ogun náà mi, agbógun mi gbé ogun náà mi ní orúkọ Jésù. A makari aba sudagaba andia asatolia, orúkọ Jésù. Matoteli pradaga masoto toliaba, orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ èèyàn kúrò ní ara mi ní orúkọ Jésù, kó o fi àánú bò mí láṣìírí. Ó yá, ní orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ èèyàn kúrò ní ara mi, kó o fi àánú bò ayé mi láṣìírí. Àkókò tó, àkókò tó. Mo fẹ́ rí tèmi ṣe ní orúkọ Jésù. Mo fẹ́ rí tèmi gbà. Mo fẹ́ lu àlùyọ. Mo fẹ́ wọ bí ayọ̀ mi lọ. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Ọwọ́ ènìyàn lára mi, ọwọ́ èèyàn lórí iṣẹ́ mi, ọwọ́ èèyàn lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Olúwa, mú kó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa, fi àánú bò mí ní àṣírí. Olúwa, fi àánú bò ayé mi ní àṣírí. Kótúkótú ní ayé ń ro, kó o lulẹ̀ láyé ń ro pé kó o mọ̀ rí ṣe. Ayé ń dúró síbi ìtìjú, wọ́n ń dúró síbi pé ẹ jẹ́ ká dóde ibi ìtìjú rẹ ní à ń dóde ẹ̀. Ọlọ́run jọ, Olúwa, fi àánú rẹ bo ayé mi ní àṣírí ní orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ bo ọ̀nà mi ní àṣírí. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù sẹ́. Àní Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa, fi àánú rẹ bo ayé mi láṣìírí. Masoto toliaba kapadi abo sataria matoto liaba kapa matoliaba kapariaba masoto tolia matotolia. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, dákun o, nínú àdúrà jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa, dákun o, nínú àdúrà jẹ́ n rí tèmi ṣe. Olúwa, dákun o, nínú àdúrà jẹ́ n rí tèmi ṣe. Olúwa, dákun o, nínú àdúrà jẹ́ n rí tèmi ṣe. Olúwa, dákun o, nínú àdúrà jẹ́ n rí tèmi ṣe. Ó porúkọ Jésù. Olúwa, jẹ́ n rí tèmi ṣe sẹ́ẹ̀. Olúwa, fi ọwọ́ àánú bò mí láṣìírí, jẹ́ n rí tèmi ṣe. Tèmi má jò ó gbé o, tèmi má jò ó gbọ́, tèmi má jò ó gbé, tèmi má jò ó gbọ́. Olúwa, mú ọ ẹnu èèyàn kúrò nínú ayé mi. Ẹ ṣáà wo orí tìjú rúpàá kálí àsádà ní orúkọ Olúwa, jẹ́ rí tèmi ṣe. Àdúrà mi tó gbà, àdúrà tó ṣẹ́ fún mi láyé, àdúrà tó jẹ́ fún mi. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe nínú àdúrà sẹ́. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe nínú àdúrà sẹ́. Olúwa, jẹ́ kí n rí tèmi gbà nínú àdúrà sẹ́. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe nínú àdúrà sẹ́. Olúwa, jẹ́ kí n rí tèmi gbà. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù sẹ́. À nínú àdúrà, Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe nínú àdúrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. A sì ní ìṣẹ́jú, a sì ní tó bá ti di 8:20, a ó ṣorí ọ̀fẹ́. Àǹfààní sì wà fún àwọn èèyàn láti wọnú àdúrà yìí. Mo ní ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé àdúrà yìí máa ṣẹlẹ̀ ní àkókò ìtorí I shift àkókò yẹn ni. Ẹ jọ̀ọ́, ní ọ̀sẹ̀ tí ń bọ̀, aago 9 ni o, aago 9 bí ó yẹ àwọn mi, aago 9 Eastern Time, pé aago 2, aago 2 ní Europe, aago 9 ni, kò ń ṣe aago 7. Pé èní nìkan ni tó má di pé ọ̀sẹ̀ tí ń bọ̀ àtúfẹ́ gbé sí aago 7, ó ti aago 9 ni. Ó porúkọ Jésù. Ah, màtàtàtà ní pradagabo ní orúkọ ànínú àdúrà ìṣẹ́. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa, fi àánú rẹ bo ayé mi láṣìírí. Ọjọ́ ń lọ. Olúwa, fi àánú rẹ bo. Ọjọ́ ń lọ, bàbá, ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ. Ìgbà oní, ìgbà oní, ìgbà oní ayé mi ó rí ohun ẹwà sẹ́? Ìgbà làwọn yóò kí mi kú oríire?
Ìgbà wo ni ó rí tèmi gbà? Ìgbà wo ni ó rí tèmi ṣiṣẹ́? Orúkọ Jésù, Olúwa fi àánú rẹ bu ayé mi ní àṣírí. Àmàtájà wúrabàkálíà ó sàtàlíà. Ó bá pọ orúkọ Jésù mẹ́kẹ́ Ọlọ́run kò fi àánú bu ayé rẹ láṣìírí, kò rí tiẹ̀ ṣe láàrin àwọn àwùjọ ènìyàn, kò rí tiẹ̀ gbàṣẹ́. Olúwa fi àánú rẹ bu ayé mi láṣìírí. Abalọ́run pọ orúkọ Jésù. Olúwa fi àánú rẹ bu ayé mi láṣìírí. Pọ orúkọ Jésù sẹ́. Olúwa fi àánú rẹ bu ọ̀nà mi láṣìírí. Olúwa fi àánú rẹ bu ayé mi láṣìírí. Pọ orúkọ Jésù sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ní gbogbo agbára wa, Olúwa fi àánú rẹ bu ayé mi ní àṣírí lórílẹ̀‐èdè yìí sẹ́. Ní ọ̀rọ̀bàkàpà, gbogbo agbára tó ń dúró fún ìtìjú mi, gbogbo ènìyàn tí ń dúró fún ìtìjú mi sẹ́, Olúwa dìde ní ògo rẹ. Olúwa fi àánú rẹ bu ayé mi láṣìírí. Abalọ́run pé orúkọ Jésù. Rakaba sotoliadiada praduka pledagabo. Pé orúkọ Jésù. Olúwa fi àánú rẹ bu ayé mi ní àṣírí ní orúkọ láàrin ẹbí sẹ́. Olúwa fi àánú rẹ bu ayé mi láṣìírí láàrin ọ̀rẹ́ sẹ́. Olúwa fi àánú rẹ bu ayé mi láṣìírí. Mo fẹ́ rí tèmi gbà o, mo fẹ́ rí tèmi ṣe, mo fẹ́ rí tèmi gbà ní orúkọ Jésù. Màtọ́líàbà buàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù, ó porúkọ Jésù. Àníṣe nínú ọdún yìí sẹ́, Olúwa fi ohun rere lé mi lọ́wọ́, jẹ́ kí n rí tèmi ṣe sẹ́. Olúwa gba tèmi fún mi, fi àánú bò mí láṣìírí. Olúwa fi àánú rẹ bu ayé mi ní àṣírí sẹ́. Gbogbo agbára tó ní pé ó rí ni, a ó rí bí ó ṣe já sí, a ó rí ibi tó gbé gbàsẹ́. Gbogbo èèyàn tó ti wù ọ́, tó ti rù ọ́ pin, gbogbo èèyàn tó ti wọ̀ pé àníṣe ìwọ ò ní ò lè lọ kankan màá yé àbá ó sàtàríà. Gbogbo agbára tó ní pé kàpá pé ojú kan ní sẹ́, àníṣe nú agbára rẹ, Olúwa fi àánú rẹ bò mí láṣìírí. Masaida kataria matọ́tòlíà gáríà bàkàyà wàyíbà ń ṣìtẹ́líàbà. Ọmọlọ́run ò bá porúkọ Jésù. Àníṣe ẹ̀yin ogun ọ̀run o, masaida kataya masotoliaba repalia gàgàbà lè sọ́tòtòlíà màtọ́tòlíà. Ó yá gbàdúrà, ó yẹ fi àánú bò ayé mi láṣìírí. Màtọ́tòlíà màsúdẹ̀kẹ̀lígàbà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá fàánú ra kàpáyà màsọ́tòlíà ní orúkọ Jésù màsítẹ̀líà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa.
Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́.
Ó porúkọ Jésù. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi, kó gbọ̀n ìtìjú mi nù. Olúwa dìde fún ayé mi, kó mú ẹ̀gàn mi kúrò. Olúwa dìde fún ayé mi. Ó dá kó fi àánú bò mí láṣìírí, ọjọ́ ń lọ. Olúwa fi àánú bò mí láṣìírí, ọjọ́ ń lọ bàbá. Ayi mọ̀kálì ṣáìdà. Orúkọ Jésù. Olúwa fi àánú bò ayé mi láṣìírí, ọjọ́ ń lọ. Orúkọ Jésù yẹn. Olúwa fi àánú bò ayé mi ní àṣírí sẹ́. Àní ọjọ́ ń lọ. Màyúrà bàkàlì àṣírà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa fi àánú bò ayé mi ní àṣírí ní ọdún lórílẹ̀‐èdè tí mo wà yìí.
Àkà kiri tèmi ṣe, kiri tèmi gbà, kójú má bàa tì mí ní orúkọ Jésù. Màá ìrìbà àlìsíra. Olúwa fi àánú bu ayé mi láṣìírí. Ọjọ́ ń lọ sẹ́, àní porúkọ Jésù yẹn rùkáyà síra. Olúwa fi àánú bu ayé mi láṣìírí. Mo ní ọjọ́ ń lọ, àní porúkọ Jésù sẹ́, àì màkàlì àsáyà, porúkọ Jésù mìíràn kọtọlìà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà: agbára tó sé ayé mi mọ́lé, agbára tó sé ayé mi mọ́lé, agbára tó sé ọ̀nà mi mọ́lé tí ò jẹ́ kí n jáde, agbára tó ní pé òní, agbára tó sọ pé ibẹ̀ yẹn ló ṣáà máa wá gbé ni, ibi tó sọ pé ó fẹ́ lọ yẹn náà ni òní ráyè wálé. Agbára tó sé ayé mi mọ́lé, agbára tó sé ìrìn àjò mi mọ́lé tí ò jẹ́ kí n rọ́nà lọ, tí ò jẹ́ kí n rí ìyanu sẹ́ẹ̀, agbára tó sé mi mọ́lé líka ó sàtàlíà, gbogbo agbára tó sé ògo rẹ, tó sé ọ mọ́lé tí ò jẹ́ ó kọjá, tó ṣáà jókòó bẹ́ẹ̀. Èèyàn kan gbàdúrà: gbogbo lẹ̀kùn tá a tì, tá a fi sé ọ mọ́lé, tá a fi tì ọ mọ́lé, ní orúkọ Jésù, ẹ̀yin ogun nínú àdúrà yìí, kò ń ṣe lọ́la yìí àyà àsàtàlíàdà. Mo nínú àdúrà yìí kò gbúdọ̀ jẹ́ ọ̀la. Mo nínú àdúrà yìí sẹ́ kò gbúdọ̀ jẹ́ ọ̀la. Lónìí lónìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣílẹ̀kùn náà. Ìwọ lẹ̀kùn ayọ̀ mi, ṣí lónìí. Rúgàbàkàlì àṣìdá, ó ti tó gẹ́ o. Ìwọ lẹ̀kùn ògo mi, ṣí. Ìwọ lẹ̀kùn àṣeyọrí mi, ṣí. Ìwọ lẹ̀kùn ìgbéga mi ní gbogbo ọ̀nà, mo ní kó sílẹ̀. Àmàlárùn porúkọ Jésù. Yàgàbá kàlíàdà mẹfìrèdè pìlẹ̀dẹ̀gẹ̀bọ̀ ní orúkọ Jésù. Ìwọ lẹ̀kùn ayọ̀ mi, ṣiṣẹ́. Ìwọ lẹ̀kùn ìgbéga mi, sílẹ̀ látòlọ́. Sílẹ̀, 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 sílẹ̀. Gbàdúrà, sílẹ̀, gbàdúrà, sílẹ̀, gbàdúrà ní orúkọ Jésù. Màálìá àdìẹ àtàlíà bọ́ọ̀kàwúrà pírù sídà ní orúkọ Jésù. Mo ní ìwọ lẹ̀kùn ìgbéga mi ní gbogbo ọ̀nà, ìwọ lẹ̀kùn ayọ̀ mi, ìwọ lẹ̀kùn oríire mi, ìwọ lẹ̀kùn ìyanu mi, ó yá, sílẹ̀ ní orúkọ Jésù. Mo pa ní àṣẹ, ìwọ lẹ̀kùn mi, sílẹ̀ orúkọ Jésù yẹn. Màálì àdòsúdà bragabika pàwúrì pàwúrì sídà orúkọ Jésù. Olúwa, ṣílẹ̀kùn ayọ̀ mi ní orúkọ Jésù. Màtọ́tọ́líà ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe. Ó yá, Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe. Ó yá, Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe. Ó yá, Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè. Ó yá, Olúwa gbọ̀nàrà, ó yá, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe. Ó yá, Olúwa gbọ̀nàrà, bàbá, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe. Ó yá, Olúwa gbọ̀nàrà, bàbá, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè. Ó yá, Olúwa gbọ̀, bàbá, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe. Ó yá, Olúwa gbọ̀nàrà, Olúwa, ó yá, ó tó gẹ́. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè èrè. Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe. Ó kí n lè ṣe rere, ó kí n lè ṣe rere, ó yá, kí n lè ṣe rere, á kí n lè ṣe rere, ó yá, kí n lè ṣe.
Ó yá, kí n lè ṣe rere sá, kí n lè ní orúkọ Jésù, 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 kí n lè, kí n lè ṣe rere, kí n lè ṣe rere, kí n lè ṣe rere, kí n lè ṣe rere. Ó yá, gbàdúrà, kí n lè ṣe rere, kí n lè ṣe rere, ó kí n lè ṣe rere. Orúkọ Jésù, ọ̀nà àràsẹ́, Olúwa gbà fún mi lónìí. Ọ̀nà tí ó ya gbogbo ayé lẹ́nu, ọ̀nà tí ó ya ẹbí mi lẹ́nu gbà ó mà ti rí gbà, ó ti rí ṣe. Ọ̀nà tí ó ya ìwọ gan lẹ́nu gbà, àṣé bó ṣe ń ṣe rèé, àṣé bó ṣe ń ṣe Ọlọ́run ìgbàlà, àṣé bó ṣe ń ṣe Ọlọ́run ìwòsàn. Ọ̀nà àrà tó kọjá òye mi o, ọ̀nà àrà tó kọjá òye ọ̀tá mi, ọ̀nà àrà tó kọjá òye mi, tó kọjá òye mi, Olúwa gbà kó lànà yìí. Ayi makari sílẹ̀ kọ́ọ̀lì àṣàrà, orúkọ Jésù, Olúwa gbọ̀nàrà, ọ̀nà àrà sẹ́, gbà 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 gbà, óyá gbà, óyá gbà, óyá gbà, óyá gbà, óyá gbà, orúkọ Jésù. Àní ọ̀nà àràsẹ́ tí ìbírí tèmi gbà, ọ̀nà àràsẹ́ tí ìyanu mi ò fi bọ́ sí mi lọ́wọ́, ọ̀nà àràsẹ́ rukaini aliba ọ̀sà mailiba aliba aliasaria wòrí pae protolia, orúkọ gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára èèyàn torí pé ẹ o á tẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n ò ní rí lò. Gbogbo agbára ènìyàn ṣe filẹ̀, ẹ ṣáà filẹ̀ fún ṣùgbọ́n kan kò ní rí lò. Gbogbo agbára ènìyàn tó ní pé yóò tẹ̀ mí lọ́wọ́ tó ní rí lò, gbogbo tó ní pé ó dé bẹ́ẹ̀ ṣùgbọ́n ò ní gbádùn rẹ̀. Rúkà pálí sídà, Ọlọ́run ṣẹ́lógún fún mi lónìí. Ohun tó múlé mi lọ́wọ́, jẹ́ kí n gbádùn rẹ̀. Ìyanu mi, jẹ́ kí n gbádùn rẹ̀. Jẹ́ ń jẹun ọmọ láyé ní orúkọ Jésù, jẹ́ ń jẹun ọmọ ní orúkọ Jésù, jẹ́ ń rí ògo mi lò. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù, Olúwa jẹ́ kí n rí ògo mi lò. Wùrà àyà sàtàlíà, má jẹ́ ń jìyà lásán, má jẹ́ ń wá lásán, má jẹ́ ń jìyà lásán, má jẹ́ ń wá sọ lídà lásán. Ní orúkọ pọ̀ wà ń bẹ́, ẹ ṣàfilẹ̀, yóò wà ń bẹ́, kò ní gbádùn rẹ̀ ni. Ní orúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ sọ ayé mi dọ́ndú, ní orúkọ Jésù, Olúwa ṣẹlógún, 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 orógo lòsẹ̀ ní orúkọ Jésù. Mo ní ó rí ògo rẹ lò ní orúkọ Jésù. Ìgbà tó dé báyé rẹ, mo ní ó rí ògo rẹ lò ní orúkọ Jésù. Màtàdí àbàkúràbà lè sẹ́tẹ̀lì àbà, orúkọ Jésù, ìyanu ṣẹlẹ̀. Màtótólia, màtóliàbà, màtótólia, màsúdàgàbà, màtóliàbà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Ilẹ̀ lanu,
Agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Oh hallelujah. Oh, agbára Ọlọ́run dúró. Hallelujah. Oh, agbára Ọlọ́run dúró. Hallelujah.
Ó porúkọ Jésù. Ìwọ ilẹ̀ lanu, kò gbé ogun mi nínú àdúrà, kò gbúdọ̀ bá mi jáde níwájú ìwọ Ọlọ́run tí mo dúró sí lónìí. Ìwọ ilẹ̀ lanu, kò gbé ogun mímì, kò gbúdọ̀ bá mi jáde nínú àdúrà yìí.
Ìwọ lè lánà. Àwọn gbogbo tí mo gbé wọnú àdúrà yìí, ẹ̀ gbúdọ̀ bá mi jáde o. Ìwọ àṣetì, àrọ́mọbí, àrọ́nà lọ, àrùn gbà, ìdádúró fún rere láyé, rukaya sudagaba. Gbogbo ogun tí ẹ bá mi wọnú àdúrà yẹ wọlé lọ. Andile asataliaba ripaliaba. Mo sáwọnú kọ orúkọ Olúwa lọ. Ilé sọ agbára ni. Jẹ́ kí n là, jẹ́ n yè. Olúwa, jẹ́ kí n là, jẹ́ n yè. Olúwa, jẹ́ kí n là, jẹ́ n yè. Nínú àdúrà, jẹ́ n là, jẹ́ n yè. Ní orúkọ Jésù, nínú àdúrà, jẹ́ n là, jẹ́ n yè. Ọmọ pọ̀ orúkọ Jésù. Mo wọnú orúkọ rẹ lọ. Olúwa, jẹ́ kí n là, jẹ́ kí n yè. Ìgbọ̀tún dé bá ayé mi ò gbọ́ àdúrà lórúkọ Jésù sí Olúwa wa. Ọlọ́run san gbèsè nítorí tiẹ̀. Gbogbo gbèsè màídà asàtàríàbò, gbogbo gbèsè tí ayé ń bèrè kó o tún san. Ẹnìkan kúrò lórí àgbélébùú, ó fi ẹ̀jẹ̀ ayé rẹ padà. Ó ní asalọ́gbẹ́ o àná, ó ní pa àná rẹ̀ láfi mú ọ lára dá. Ní orúkọ gbogbo agbára tí ń bèrè fún ìtìjú, gbogbo agbára tí ń bèrè fún àṣetì àtàmúbọ́ lórí ayé rẹ sẹ́, agbára náà lórúkọ Jésù kó ṣègbè lónìí, torí pé ó sáwájú wa lọ́lọ́run. Ní orúkọ Jésù, kó rí àánú gbà, àánú kó dájú fún ọ. Mo ní àánú kó dájú fún ayé rẹ, àánú kó dájú fún ọ̀nà rẹ, àánú kó dájú lórí ayé àwọn ọmọ rẹ. Ó yá, kọjá lọ ṣe rere ní orúkọ Jésù. Mo ní kó kọjá lọ, kó lọ ṣe rere. Mo ní kó rí tiẹ̀ gbà, mo ní kó rí tiẹ̀ ṣe ní orúkọ Jésù. Gbogbo agbára tó pàlè lé ẹ lórí èèyàn kan, gbogbo agbára tó pàlè lórí ayé rẹ, agbára náà kó bàjẹ́. Gbogbo wọn ta gbélé ayé rẹ, kó gbé kúrò. Olódùmarè, gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé kúrò. Olùgbàlà, gbé kúrò. Olùgbàlà, gbé kúrò. Olùgbàlà, ọwọ́ ènìyàn, gbé kúrò. Ọwọ́ ibi, gbé kúrò. Ọwọ́ àṣẹ, gbé kúrò. Látòní lọ, àdúrà rẹ kó gbà, ìyanu kó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú níjọ́ Tuesday ní aago 5 ìrọ̀lẹ́ Eastern Time. Aago 5 ìrọ̀lẹ́ Eastern Time ní àdúrà yìí tá a máa gbà ní Tuesday. Ẹ ká tó parí oṣù yìí, mo fẹ́ ká gbàdúrà ọjọ́ 7. Mo fẹ́ ká wọnú àdúrà ọjọ́ 7 ní èdè Yorùbá nìkan. Ẹ ò máa kóṣù yìí tó parí, mo fẹ́ ká wọnú àdúrà lọ fún ọjọ́ 7. Hallelujah. Mọ̀ pé ìyanu á sì ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, máa jẹ́ ká mọ̀. Ẹ wọ́ wá dìbẹ́ o táwa tí òṣìṣẹ́ pàṣẹ wájú Ọlọ́run, ṣùgbọ́n mo fẹ́ ká múra, mo fẹ́ ká múra gbọ́ àtẹ̀wá sínú àdúrà yìí. Mo fẹ́ ká múra, mo fẹ́ ká sọ nípa àdúrà yìí. Iṣẹ́ wa nìyẹn, ká sọ kọ́lọ́run kó ṣiṣẹ́ tiẹ̀. Ẹ má jẹ́ ká dákẹ́. Mọ̀ pé àdúrà á sì gbà, ìyanu á ṣẹlẹ̀. Gbómi yẹn sókè. Ọlọ́run, mo súre sí omi yìí. Olúwa, àgbọ̀ Ọlọ́run kó wọnú omi lọ. Ìwòsàn ńlá lórúkọ Jésù kó wọnú omi lọ. Ìṣẹ́gun ńlá kó wọnú omi lọ. Agbára àjíǹde tó gbé Jésù dìde kó gbé ayé rẹ dìde, kó gbé ọ̀nà rẹ dìde. Gbogbo èèyàn tó táyé ti sọ ayé rẹ di òkú, gbogbo ẹ̀ táyé sọ iṣẹ́ rẹ dòkú, agbára àjíǹde wùrátàlí sàtólì àbò, agbára àjíǹde tó gbé Jésù dìde ní kòríkà yóò sàtúrì bàkà, ní orúkọ Jésù, kó gbé iṣẹ́ rẹ dìde, kó gbé ayé rẹ dìde, lọ ṣe rere. Mo pàṣẹ Ọlọ́run fún ayé rẹ, lọ ṣe rere. Mo ní kó rí tiẹ̀ gbà. Gbogbo èèyàn tó dirí rẹ mú lórúkọ Jésù kó ṣègbé. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀, ohun ògo kó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Á kú ọkú oríire o, ayọ̀ rẹ yóò sì kún, ìgbàlà á sì dé bá ayé rẹ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Oh, hallelujah. So wọ́n tó fẹ́ ránṣẹ́ ìrànlọ́wọ́, ká lọ sí FC Ministry, fceministry.org. A lè ránṣẹ́ Ọlọ́run àti ẹ̀ nídìí ní oṣù yìí àti oṣù tó ń bọ̀, a máa nídìí ìrànlọ́wọ́ yín. Hallelujah. Lájẹ́ pé kínní kó lọ smoothly. Hallelujah, hallelujah. Láìpẹ́ a máa ní ibi torí ẹ ẹ a máa ní láti, ó máa cost wa more money láti run kínní ní oṣù, láti oṣù tó ń bọ̀ lọ. It's gonna cost us more money láti run ẹ̀, so a máa need ìrànlọ́wọ́ yín fún that oṣù yẹn láti cost more ìnáwó yẹn á lọ sókè lóṣù tó ń bọ̀. So we need your help láti run kìíní. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ó yá, ẹ lọ ṣeré. Orí ọ̀fẹ́ Jésù rẹ wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mímọ́ lórúkọ Jésù, kò rí ìyanu. Ohun ògo kó ṣẹlẹ̀ ní ayé rẹ, ohun ẹwà kó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa, àmín. Ìbùkún tí mo rí gbà o. Ẹ sì má bínú o, lánàá ni jìtá ní fault lánàá ni o. Mo fi ní bí kí n kọ́ mánéjì eléyìí ni o. Ẹ má bínú, Ọlọ́run ràn wá lọ́wọ́. God bless you. Hallelujah. Ìbùkún tí mo rí gbà máa mú délé o. Ìbùkún tí mo rí gbà. Ìbùkún tí mo rí gbà máa mú délé o. Ìbùkún tí mo rí gbà. Ìbùkún tí mo rí gbà ṣe máa mú délé o. Ìbùkún tí mo rí gbà máa mú délé.